Nǹkan tó pàtàkì jù lọ́dọ̀ rẹ̀. Téèyàn bá wá kíyèsí pé ntòun fẹ́ràn jù, ntòun kàkún jù lòun pàdánù, yóò mójútó sọ̀lá tàbí òní mójútó? Yóò mójútó. Àìmẹ́lẹ́ yìí ló mú kọ́pọ̀lọpọ̀ máa fi sọ̀lá tó ráàlì. Owó ńkọ́? Owó ẹ̀rí ìpele Lárúbáwá gan, wọ́n pè ní asabul haya, wọ́n lò ní iṣan sẹ̀mí. Láì sísan kò sí sẹ̀mí. Iṣan sẹ̀mí lówó. Ẹ̀rí pé owó olóńdarúgúdù sílẹ̀ láyé. Tí nǹkan kan tí ó bá ṣe owó èèyàn, èèyàn ṣetán láti má sùn mà. Tẹ́ ẹ bá fi lè lọ sùn abẹ́tò gbé nǹkan sọ̀wọ́ yìí, ó pé ah, bọ́jẹ́ nẹ́síkèfù náà ni ọmọ mu tí òfin ní sùn, bójóbì ni, bójórógbó ni, gbogbo ẹ̀ ní ọmọ kó jẹ, torí kí nǹkan kan má bàa sọ̀wọ́ rẹ̀. Tóbi torí owó ni gbogbo wa ṣe di mẹgáàdì, àbí ta ni ọmọ sọdẹ́nu wa nísìn? Ebi torí owó ni. Tí kankan bá tún pínrín, kálukú ti vigilant. Tóbi torí owó yìí náà ni. So táwa ni olówó nígbà tí wọ́n sọ pé gbígbà tó pàdánù ẹbí rẹ àti dúkìá rẹ nìkan, ẹ yọ tèmi kó ń bẹ ǹjẹ́ lówó ń tèmi. Ta ni olówó? Kò sẹ́ni tí olówó, torí pé kálukú wa jókòó towótowó ni, à ń rìn towótowó. Bẹ́ẹ̀ ni àbí ẹ̀kọ́? Ẹlòmíì ọ̀ma ẹ ní màá ti dúpẹ́ fọlọ́. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Aṣọ tẹ́ wọ̀ sọ́rùn sékè sowó ni, bàtà tẹ́ wọ̀, fìlà tẹ́ dé sékè sowó, kọ̀bá àmọ́ wọ̀n débówó ni. Lọ jíru rẹ̀ wò kó ríran wò. Wọ́n ti lu ẹlòmíì pa nítorí náírà 5 rí. Náírà 5 lásán àwọn àgbà náà ń kọ́ owó mà ní. Torí adúpẹ́ fọlọ́, gbogbo ètò ọlọ́wọ́ bá fún wa láyé tálá àlùbáríkà ní kọ́ lọ́wọ́ fún wa. Àmẹ́yìn tẹ́yìn bá ń ṣàdúà, èyí máa ń kọ́ lọ́wọ́ fún wa létí ọ̀pọ̀, létí ọ̀pọ̀, létí ọ̀pọ̀, yóò wá fún yín létí ọ̀pọ̀ tí ó jọ ràn. Yẹsẹ kọ́ pọ̀, àní gbogbo ètò ọlọ́wọ́ bá fún wa kọ́ lálùbáríkà. Ó lè pọ̀ kọ́ lálùbáríkà, oore ni. Ó lè kéré kọ́ lálùbáríkà, oore ni. Àmọ́ kọ́ lálùbáríkà rárá.